Inú wa dùn láti tún gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yìí, ètò wa, Ẹ kú Ọjọ́ Ìsinmi. Ẹ kú Ọjọ́ Ìsinmi lètò níbi tí orí ọ̀fẹ́ Ọlọ́run tí ó sodo sí, tí Ọlọ́run ti ń tẹ̀ wá wájú, tí a ti ń kẹ́kọ̀ọ́ Bíbélì, tá à ń gbádùn Kristi Jésù síwájú àti síwájú sí. Ẹ kú mọ̀ pé ìgbàlà rẹ̀ náà ló kó gbogbo apapọ̀, ló sọ wá di ọmọ Ọlọ́run. Òun náà ni ó jẹ́ kí a lè tújọ mara wa, tá a jọ ń wora wa lórí ètò Ẹ kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ètò náà yóò máa gbéra sọ. Abala àkọ́kọ́ náà lálórí ọ̀fẹ́ láti mọ mú wá sójú ìwòran yín lákòókò yìí. Àlejò mi wọ́n sì ti wà nílé agbára. Olórin ẹ̀mí lẹni tí mo lọ rè gbé wá, baálé ilé ni wọ́n, olórin ẹ̀mí ni ẹni tí Ọlọ́run pè síṣẹ́ orin ẹ̀mí tí wọ́n sì ń ṣiṣẹ́ náà láì bójú wẹ̀yìn. Àwọn náà ni Ọmọwọlé Joshua. Ajíhìnrere ni wọ́n, arákùnrin ni wọ́n. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé, inú mi dùn láti wà ní bíbáyìí ní lọ́jọ́ tèmi.
Inú àwa náà dùn láti gbà yín gẹ́gẹ́ bí àlejò lórí ètò Ẹ kú Ọjọ́ Ìsinmi.
Ẹ ṣé púpọ̀.
Fún àǹfààní àwọn tí wọ́n wò yín fúngbà àkọ́kọ́ lórí ètò Ẹ kú Ọjọ́ Ìsinmi lórí ìkànnì Kaftan TV Yorùbá, mo fẹ́ kẹ́ kí wọ́n kú ọjọ́ ìsinmi ò káàkiri gbogbo àgbàlá ayé.
Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ ló fi fẹ́ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah sọ́ba mi ológo. Títí ayé lèmi ó máa hallelujah o. Hallelujah sọ́ba mi ológo. Mo kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò. Inú mi dùn láti rí yín. Mo dẹ̀ kí wa pé a kú àmójúbà ọdún tuntun, ọdún ya 2022. Mo gbà á ládùúrà lórúkọ Jésù wípé gbogbo làásìgbò ọdún 2021 kò ní bá wa wọnú ọdún yìí lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣeun púpọ̀, ajínrere Ọmọwọlé Joshua. Ẹ jẹ́ ń béèrè báyìí, ṣe ti ṣe tán náà báyìí láti máa dáhùn àwọn ìbéèrè mi? Ṣe ti múra wá?
A ti ṣe tán.
Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìbéèrè àkọ́kọ́ náà tí wọ́n máa tàkòtò rẹ̀ sọ́dọ̀ yín ó ní pé ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti torí lẹ́ẹ̀kan gbà wọ́n ṣàfihàn yín pé olórin ẹ̀mí ni yín, ajínrere ni yín, kó máa dàbí ẹni wípé mo tiẹ̀ ń sọ ohun tójú mi ò tó, bóyá kò rí bẹ́ẹ̀, bóyá ó sì jù bẹ́ẹ̀ lọ tí n ò ṣàlàyé dáadáa. Ta ni Ọmọwọlé Joshua? Ta ní í ṣe gan nísànsán àwọn èèyàn fẹ́ mọ̀ yín?
Ẹ ṣé púpọ̀, atọ́kùn. Ọmọwọlé Joshua, èmi náà lẹ̀ ń wò yìí. Mo jẹ́ olórin ẹ̀mí, ẹni tí Ọlọ́run ń pè sí iṣẹ́ orin ẹ̀mí nípa ìtọ́ni Ọlọ́run, nípa ìtọ́ni Ọlọ́run.
Ọlọ́run.
So bọ́lọ́run dẹ̀ ṣe fi iṣẹ́ yẹn lé wa lọ́wọ́, ó ń ràn wá lọ́wọ́. Bó ṣe ń tẹ̀sí, bọ́lọ́run ṣe ń lọ wájú, àwa náà ń tẹ̀lé. So Ọlọ́run dẹ̀ ti ràn wá lọ́wọ́ díẹ̀ tá a fi wà níbi tí a wà yìí. So Ọmọwọlé Joshua lẹ́ ń wò yìí tó jẹ́ olórin ẹ̀mí, and we have a music ministry tí à ń pè ní Glorious Destiny Music Ministry International.
Ẹ ṣé, Ọmọwọlé Joshua. Ẹ jẹ́ n béèrè ìbéèrè mi torí èròǹgbà mi ni wípé ẹ ṣàlàyé ara yín dáadáa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ sì ti ṣàlàyé díẹ̀ ńbẹ̀. Ẹ sọ lẹ́ẹ̀kan ẹni Ọlọ́run ràn yín lọ́wọ́ díẹ̀, ẹ̀yin ìgbà bí Ọlọ́run ràn yín lọ́wọ́ gan, ẹ̀yin tọ́lọ́run ti ràn lọ́wọ́, tẹ́ ti lọ òkè òkun, tẹ́ dé lẹ́wà ní ìrànlọ́wọ́ díẹ̀, ẹ̀yin eléyìí ṣe díẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ sí nínú ayé wa lórúkọ Jésù. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè eléyìí, Ọmọwọlé Joshua, ọmọ bíbí ìlú wo gan ni Ọmọwọlé Joshua?
Mo jẹ́ ọmọ ìlú Ondo State.
Ẹni bo gan lápá abo lórin nípínlẹ̀ Ondo?
A bí mi ní Ondo City gangan ni a ti bí mi. So ọmọ ìlú Ondo gangan, Ẹkímògùn.
Ẹ̀kímògùn ará Ìjàmọ̀.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo ti wá. Ibẹ̀ ni bàbá àti ìyá, ibẹ̀ náà dẹ̀ forí wa sọlẹ̀ sí.
Ibẹ̀ náà lẹ sì ti dàgbà bí?
Láti dàgbà, ibẹ̀ láti dàgbà.
Lẹ ti ṣe ìwé.
Láti ṣe ìwé dé ìkóríta kan.
Ń bọ̀ wáyá.
Nítorí pé a tó tẹ̀síwájú.
Ẹ ṣeun púpọ̀. Ìbéèrè míì tí wọ́n á béèrè lọ́wọ́ yín, Ọmọwọlé Joshua, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tí mo máa ń gbé wá sórí ètò náà ni mo máa ń lórí ọ̀fẹ́ láti béèrè ìbéèrè yìí o. Iṣẹ́ orin ẹ̀mí, torí mo wo orúkọ yín, gbogbo bá a ṣe ṣàlàyé látẹ̀ẹ̀kan, mo ṣàfihàn yín, olórin ẹ̀mí ni wá, yín náà sì wí bẹ́ẹ̀ lólórin ẹ̀mí náà ni yín. Mo wá wò pé Ọmọwọlé Joshua, orin kọ́ ló bẹ̀rẹ̀ rẹ̀. Joshua tá a sì mọ̀ nínú ìwé mímọ́, mi ò fìgbà kan gbọ́ pé olórin ni bíi Dáfídì ọba. Bó o ní Joshua àti yín, Joshua tá a mọ̀ bíi jagunjagun, àwọn tó darí àwọn ọmọ Ísírẹ́lì ńgbà kan ni, gẹ́gẹ́ bí adarí wọn ni, gẹ́gẹ́ bí adájọ́ ni. Bó wá ní tiyín, bó o lẹ ṣe wá àtẹ̀yìn àtorin ẹ̀mí, bó o lẹ ṣe wá rìnà kóra, bó o lẹ ṣe pàdé, bó o ní gẹ́gẹ́ yín ṣe ṣe gẹ́gẹ́, àfẹ́ mọ̀.
Ẹ ṣe atọ́kùn. Inú mi dùn gan sí ìbéèrè yẹn. Ṣé ẹ rí, gbogbo akọrin ẹ̀mí tó bá mọ ohun tó ń ṣe, ó níbi tí olúkúlùkù ti bẹ̀rẹ̀. Lákọ̀ọ́kọ́, bàbá mi olórin ni. Ṣùgbọ́n ọjọ́ ti gùn sẹ́yìn díẹ̀ tó jẹ́ pé nígbà yẹn wọn ò ní àǹfààní láti sọ pé à ń kọrin, à ń gbórin síta, à ń but àwọn àgbà ìgbà yẹn tó jẹ́ pé wọ́n kàn máa kó lù jọ bóyá ládùúgbò kan sékejì, kán lu òjìgbò, kán lu nǹkan kan, tán máa ta jìtá. So bàbá mi fẹ́ràn jìtá gan gidi ni. Tó bá ti lè jí báyìí láàárọ̀ ní, tó bá ti jí láàárọ̀ báyìí, jìtá náà máa fi jí ìyàwó wọn, náà máa ta jìtá tí àwọn ọmọ yóò máa gbọ́ tí wọ́n máa dùn. Mo dẹ̀ sì kéré lọ́pọ̀lọpọ̀ nígbà yẹn. Mo kàn lè sọ pé mo gbọ́njú mọ̀ wọ́n kékeré kó tó di pé wọ́n jáde láyé ni. So àǹfààní tí àwa yìí ní, àwọn ò ní. So apart yàtọ̀ sí pé bóyá wọ́n jẹ́ olórin, bóyá tá a sọ pé a bù díẹ̀ náà lọ́dọ̀ wọn.
Ọ̀dà pé bí wọ́n wà nú ẹ̀jẹ̀, wà nú ẹ̀ náà pé
Nínú ẹ̀jẹ̀. But Ọlọ́run ó dìídì tún pè wá sínú ẹ̀. Ó dìídì pè wá sínú
Ẹ ṣáà wò ó, èyí tá a gbọ́n fẹ́ mọ̀ pé bó o lẹ́yìn àtorin ẹ̀mí ọ̀hún bó o lọ́lọ́run pè yín, bó o lẹ ṣe bẹ̀rẹ̀, ṣé ó wù yín nígbà tí ẹ ti ẹ̀yà sídìí iṣẹ́ orin ẹ̀mí ọ̀hún? Torí mo mọ̀ bó tilẹ̀ jẹ́ pé ẹ ṣàlàyé inú ọ̀rọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan, mo mọ̀ pé Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ lọ léèwé, ẹ tẹ̀sí jáde, ẹ lọ lé ẹ̀kọ́ gíga, ẹ ti ẹ̀sìn ìlú gan, ẹ̀sìn orílẹ̀-èdè Nàìjíríà, tó wá jẹ́ wípé orin ẹ̀mí ilẹ̀ wa yàn lọ́kùnkúndùn, ilẹ̀ wa mú níṣẹ́ ṣe, tẹ́ ẹ̀ tí ẹ̀ sọ wípé ọ́fíìsì kan lèmi ti fẹ́ lọ máa ṣiṣẹ́ ń tèmi, èmi náà tiẹ̀ fẹ́ máa kọ̀wé wáṣẹ́ káàkiri, tó orin ẹ̀mí ọ̀hún sì wá tó rọ̀ yín lọ́rùn tẹ́ fi ṣe òun. Mo ṣe ń béèrè pé bó o ló ti jẹ gan, bó o lẹ ṣe rìnnà kóra.
Ẹ ṣe atọ́kùn. Ṣé ẹ rí, nígbà tí mo wà ní kékeré, àwọn sáà kan wà tó jẹ́ pé mi ò gbọ́njú mọ̀, ṣùgbọ́n tí òbí mi ṣàlàyé fún mi, mo fẹ́ràn orin lọ́pọ̀lọpọ̀. Tó jẹ́ pé màá mú agolo kan, mú èkejì, màá tò sílẹ̀ bí ìgbà tá a bá fẹ́ lu drum set. Màá wá máa lù ú. Bí mo ṣe máa fò sókè ni mo máa bẹ̀rẹ̀ tí mo máa. Mo sì rántí ìgbà kan tó jẹ́ pé mo fi igi mo fi ṣe jìtá. Fúnra mi ni mo ṣe. Mo gbẹ́, mo mú wáyà, mo lọ, mo ṣe gbogbo ẹ̀, mo dẹ̀ ń ta, mò ń jó, mò ń. So ó ti wà nínú ẹ̀jẹ̀ láti kékeré. Ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dàgbà, tí ó jẹ́ pé mo wà ní ilé ìwé, ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. Ìgbà tí mo ṣe tán, mo bọ́ sí girama. So nígbà yẹn mo bẹ̀rẹ̀ sí ń rí àwọn àpẹẹrẹ. Bẹ́ẹ̀ ni pé kí n ríra mi, kí n kàn máa kọrin, kọrin àbí kí n kàn jókòó kọrin kàn déédéé wá. Ìgbà tó yá mi ò kọ́kọ́ ní òye rẹ̀, but ìgbà tó wá yá, mo wá wá ìwé, mo wá bẹ̀rẹ̀ sí ń kọ. Tó bá ti wá, màá kọ, màá kọ, màá kọ, màá kọ sílẹ̀. Ìgbà tó wá yá, ìyá mi wá sọ fún mi pé, wá lọ darapọ̀ mọ́ àwọn akọrin inú ìjọ. Mo akọrin inú ìjọ, ká má ṣe àfàrògùn. Bí mo ṣe darapọ̀ mọ́ akọrin nìyẹn. Mo ṣe wà ní ilé ìwé girama ńgbà yẹn. Díẹ̀, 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 díẹ̀. Mo sì rántí ìgbà kan, a fẹ́ ṣe, mo ti wà nínú akọrin, a fẹ́ ṣe ìkórè àjọ̀dún nínú ìjọ wa. Ẹni tó jẹ́ adarí akọrin tó jẹ́ choir master gbọ́ wá ní pé kí everybody kọ, kó compose orin ta fẹ́ kọ nínú àjọ̀dún yẹn. Ó wá fún wa l'assignment. Àwa lọ, àwa bí péréte, bí àwa méjì mo lè sọ ńgbà yẹn. Mo ṣáà lọ, mo ṣáà bẹ̀rẹ̀ sí ń to orin papọ̀. Mo ṣe eléyìí tí mo lè ṣe. Ìgbà tí mo máa gbé dé practice, tán ní okay o, ẹ̀yin tẹ́ ti compose, tí mo kọ́, mo kọ́ lọ, mo kọ́ bọ̀. Ìgbà tó ṣáà yá, wọ́n ṣáà gba orin yẹn. But mi ò wà discourage. Nítorí gbogbo tá a bá ń ṣe láyé, a gbọ́dọ̀ ní àfojúsùn àti kí kó má sú wa, kó má rẹ̀ Ká má ní ìrẹ̀wẹ̀sì nítorí ohun tí à ń
Kó má kó má rẹ̀ wá. Ohunkóhun tó bá lè wù ká dojúkọ tàbí tó bá lè dé bá wa.
Tó bá lè dé bá wa. Ìgbà tí ẹni tó jẹ́ adarí akọrin gbọ́, tó gbọ́ sọ́tùn táwọn náà gbọ́, àwọn ṣáà ṣe rehearsal yẹn bẹ́ẹ̀ méjì kó má di pé wọ́n kàn fọwọ́ rọ́ rọ́ sẹ́yìn. But ìgbà tó yá, náà bá gbé sẹ́gbẹ̀ẹ́ wọn o. But mo mú ọkàn le, mo tó tẹ̀síwájú, mo tó tẹ̀síwájú. Ìgbà tó bá yá, mo fẹ́ lè sọ pé àwọn orin tó jẹ́ pé à ń kọ, èmi ni mo compose most of them.
Tó jẹ́ pé wọ́n dẹ̀ ń ṣe kí ni o, tí wọ́n ń tẹ́wọ́ gbà. Ká ní pé mo ti wá rẹ̀wẹ̀sì Tí wọn ò gba ti àkọ́kọ́ yẹn, ṣe rí i pé ó lè ohun tó ń ṣẹlẹ̀ lénìí ó lè má lè ṣẹlẹ̀.
nígbà yẹn.
So ìgbà tó dẹ̀ yá, tá a wà nínú akọrin yẹn, a bẹ̀rẹ̀ sí ń kọrin nínú church. Wọ́n fún wa ní microphone, à ń kọrin, àwọn èèyàn pé, "Ah, ẹni mà tó yàtọ̀." Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń pè wá káàkiri church. Díẹ̀díẹ̀ a bẹ̀rẹ̀ sí ń lọ. Ìgbà tó yá, a bẹ̀rẹ̀ sí ń kó àwọn èèyàn jọ díẹ̀díẹ̀, moving from one place to another, kúrò ní church kan lọ sí èkejì. Wọ́n ṣáà ń, ìgbà míì wọ́n lè pè wá gan kó jẹ́ ibi tó nasẹ̀ díẹ̀ ká má rówó wọ mọ́tò. A ní a l'option, but eléyìí tí agbára wa gbé, a ṣáà ń ṣe. Ìgbà tó dẹ̀ tó dé sáà kan tí Ọlọ́run tá rí pé, ah, àwọn orin tó wà nílẹ̀ ti pọ̀, ìwé ti kún. Wọ́n yẹn wá sọ pé, "Ah, ó yẹ kó ti ṣe album, ó yẹ kó ti wọ studio, ó yẹ kó ti ṣe." Ẹ ní sùúrù, kò tí ì yá, mi ò, Ọlọ́run ò tí sọ pé ó yá. Díẹ̀ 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 díẹ̀, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ ṣé, Ọmọwọlé Joshua. Ní kúkúrú èdè, yóò ti tó bí ọdún bíi mélòó báyìí tí ẹ wá ta lè sọ wípé ẹ múṣẹ́ òun ní ìtẹ́ tí ẹ wàá mú gẹ́gẹ́ bí iṣẹ́, tí pé mo wá mú bàdà pé iṣẹ́ mi lélẹ́yìí, mo wá mú lọ́kùnkúndùn, yóò ti tó bí ọdún bíi mélòó?
Láti iye ìgbà tí mo ti jáde ilé ẹ̀kọ́ girama tí mo bẹ̀ sí ń wá ètò ìgbani sí ilé ẹ̀kọ́ gíga. Bí mo ṣe parí girama báyìí, mo rí i pé mo ti ní àwọn band tèmi, àwọn ọmọ mi tó jẹ́ pé a jọ ń kọrin díẹ̀díẹ̀ náà, àwọn tó jẹ́ pé wọ́n ń lùlù náà. Àti ìgbà yẹn náà láti bẹ̀rẹ̀. Ìgbà tí mo wá dé ilé ẹ̀kọ́ girama ni mo mú ní gẹ́gẹ́ bí iṣẹ́. Torí ìgbà tí mo dé ilé ẹ̀kọ́, kí n tó Ilé ẹ̀kọ́ gíga.
Ilé ẹ̀kọ́ gíga.
Kí n tó dé ilé ẹ̀kọ́ gíga, Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti gbé ìgbésẹ̀ lọ sí studio. Nígbà yẹn, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So àtìgbà tí ọ̀rọ̀ studio yẹn ti ṣẹlẹ̀, tí Ọlọ́run dẹ̀ ti gbà fún wa ṣe, bá ṣe fara wa.
Ibi tí ìbéèrè mi gan náà ń bọ̀ nu, Ọmọwọlé Joshua.
Ẹ ṣé.
Àwo orin mélòó lẹ ti lórí ọ̀fẹ́ láti ṣe? Àkọ́kọ́ rẹ̀, ọdún wo lẹ ṣe? Kí ni àwọn ìdojúkọ tí ẹ ní lákòókò náà?
Ẹ ṣé, atọ́kùn. Kò sẹ́ni tí ó lè máa rìn ní ọ̀nà tọlọ́run ní tòótọ́ tí ò ní ní àdojúkọ. Gẹ́gẹ́ bí akọrin ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ ní ìdánwò onígbàgbọ́, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni ó mú wa borí gbogbo rẹ̀. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́. Àwo tí mo kọ́kọ́ ṣe, mo ṣe ní ọdún year 29, káyà ní 29. Mo ṣe 2009.
2009 lọ.
Mo ṣe. So ìgbà tí mo ṣe yẹn, à ń tẹ̀síwájú, a produce, a dẹ̀ wọ́n dẹ̀ rà gan, a ta àwo yẹn. So ìgbà tó bọ̀, ìgbà tí a wà nílé ẹ̀kọ́, ẹ̀kọ́ yẹn ò fààyè gbà wá púpọ̀. Nítorí tá bá ní ká máa lékun méjì sáì, tá bá ní ká lékun méjì, a lè lé ká má tẹ̀ mírí kankan mú bẹ́ẹ̀. So ó jẹ́ kí ọ̀rọ̀ orin yẹn ká à ń ṣe o, ṣùgbọ́n torí
Ẹ fi gbogbo ara sí torí ìwé, bẹ́ẹ̀ ni.
nítorí A fi gbogbo ara, so ó jẹ́ nǹkan tó jẹ́ kó tó ní ò jẹ́ ká tètè gbé ìgbésẹ̀ láti ṣe àwo míì. Nígbà tí mo ṣe ìyẹn tán, ìgbà tí mo dẹ̀ tó parí ilé ẹ̀kọ́ gíga, a tó lọ fún ti àgùnbánirọ̀. Àgùnbánirọ̀ a tó lọ. So ìgbà tí mo parí àgùnbánirọ̀ náà, tá ní Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ tá a tó rìnrìn àjò. So ó pẹ̀lú ohun tó jẹ́ pé ó fa ìfàsẹ́yìn ká má ti gbé àwo míì jáde. Ṣùgbọ́n a ti wá ṣe iṣẹ́ lé lórí lọ́pọ̀lọpọ̀. Àfojúsùn tá a ní tẹ́lẹ̀ ni pé àwo kejì ó yẹ kó jáde ní ọdún 2021. Bí ògo ti ń jẹ́ tọlọ́run, ṣùgbọ́n àwọn nítorí pé ní ayé tá a dé báyìí, a ò kàn lè ṣorin ṣá. A gbọ́dọ̀ gbé kalẹ̀ kó ní ìmísí, kó dẹ̀ kó meet up standard nípa ti studio working ni àbí instrumentals and all the rest. So ó pẹ̀lú àwọn kan tó fà sẹ́yìn díẹ̀, à ń ṣiṣẹ́ lé lórí. Mo mọ̀ pé láìpẹ́
Lọ́dún 2022 ká máa retí báyìí.
2022, ká máa retí.
Ọlọ́run yóò fún wa ṣe.
Àmín, ẹ̀ pọ̀, ẹ ṣé.
Ọmọwọlé Joshua, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan tí kó tó di pa àdòdì kejì lọ́hùn kí a lọ rè sẹ́mi mu. Mo rántí dáadáa pé àwo orin ọ̀hún nígbà náà lọ́dún 2009 ọ̀hún, mo rántí dáadáa. Fọ́nrán rẹ̀ gan bí ọdún bíi 2 sí ńgbà ya fídíò, mo rántí pé mi náà mo ya fídíò náà nígbà náà lọ́hùn.
Ẹ parọ́, ẹ parọ́.
Ó sì wá ń ká mi lára pé ká ní àti ẹ̀ ṣe Àbá tiẹ̀ ní ká lè play ẹ̀ fáwọn èèyàn wa díẹ̀ kí wọ́n rí wò ń bẹ̀. Bọ́lọ́run bá jẹ́ kí wọ́n lè bá wa rí ní library, á lè rí lò bó bá ṣe é ṣe láti rí. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè eléyìí, Ọmọwọlé Joshua. Ẹ kàn mẹ́nu bà díẹ̀ nínú àwọn ìpèníjà, ẹ sọ dáadáa tààrà fún wa. Mo rí i pé ìpèníjà ó náwọn nǹkan bóyá bí ẹ̀yin ò sì dojúkọ ni, torí mo wòye pé ẹ wà ní ilé ẹ̀kọ́ girama, ẹ sì lórí ọ̀fẹ́ káwọn èèyàn jọ, ẹ jọ ń kọrin, wọ́n ń pè yín sóde eré, ẹ̀ ń lọ, wọ́n ń pè yín sáwọn ilé ìjọsìn, ẹ̀ ń lọ, ẹ sì tú kótó ẹ̀ tó di pé ẹ wọlé ẹ̀kọ́ gíga, ẹ lórí ọ̀fẹ́ stúdíò yá, ẹ sì rìkọ́ọ̀dì orin, ẹ sì gbé àwo orin ọ̀nà, ẹ gbé e jáde. Ńgbò tún yá náà, ẹ tún parí ilé ẹ̀kọ́ gíga, lẹ tún rìnrìn àjò lọ sí òkè òkun kó tó di pé ẹ tó darí padà wálé. Ìwòye tèmi lójú tèmi bí mo ti rí o, mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni ó máa wò bẹ́ẹ̀. Ó dàbí ẹni pé ojú ọ̀nà ń yọ̀ tààrà fún yín. Ó dàbí ẹni wípé ìdojúkọ tẹkàndín ni wípé àkókò tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ yẹn kò jẹ́ kẹ́ ráyè lọ stúdíò dáadáa. Ó dàbí ẹni pé ìpèníjà kankan tẹ ẹyọ kan tẹ nínú. Ó dàbí ẹni pé ojú ọ̀nà ń yọ̀ tààrà, bóyá ẹ gbówó ńlé ni o, ẹ kàn ẹ rówó ná, gbogbo ẹ̀ sáà ń dùn, ẹ kàn sáà ń ṣe gbogbo, kò tiẹ̀ sí àwọn ìdíwọ́, kò sí wàhálà kankan. Ṣé bẹ́ẹ̀ náà lórí?
Ah, tọkùn, ẹ ṣe púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní kò sẹ́ni tí ó bá wà ní ọ̀nà yìí tó fẹ́ fi òtítọ́ ọ̀nù ṣe tí ò ní kojú ìpèníjà.
Torí mo fẹ́ ká àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ la ṣe ń béèrè béèrè. Ẹ ṣàlàyé àwọn ìpèníjà ọ̀hún, ẹ bẹ́ẹ̀ sì ṣe borí ẹ̀, káwọn èèyàn bá àwọn tó bá wà nírú ìkóríta ọ̀hún, wọn á lè rí ẹ̀kọ́ kan kọ́, àwọn náà yóò mọ̀ wípé àwọn náà lè borí tiwọn. Torí mo ń wò pé bóyá ó dàbí ẹni pé ẹ̀yin ò tiẹ̀ ní ìpèníjà bẹ́ẹ̀ rárá.
Ah, atọ́kùn, ìpèníjà wà dáadáa.
Ẹ ṣáà wò, ẹ ṣáà wò.
Nígbà tí mò ń gbé ìgbésẹ̀ ńgbà yẹn láti lọ fún studio fún àwo àkọ́kọ́ tí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe. Owó ni ìpèníjà àkọ́kọ́ tí mo lè sọ. Owó. Ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe láyé, tá a bá yọ ti owó kúrò, ó máa lágbára díẹ̀. Mi ò fẹ́ rò pé ó lè ṣeé ṣe, nítorí owó la fi ń ṣe ohun gbogbo. Ọlọ́run bá ti rán ìrànlọ́wọ́ sí èèyàn, ní ọ̀pọ̀ ìgbà tọ́lọ́run bá fẹ́ ràn ni lọ́wọ́ gan, owó ni ó lò. Tó bá ti gbé èèyàn dìde sí èèyàn, owó náà ni ó pàpà lò. So ó jẹ́ ohun tí ó financial aspect, ó jẹ́ ohun tí ó jẹ́ one of the problem tí wọ́n pẹ́ a dojúkọ ní ìgbà yẹn, tí kò dẹ̀ sára, tí kò sí ènìyàn, ṣùgbọ́n a ní Ọlọ́run. So ìgbà tí a orin yẹn náà, ó pẹ́ díẹ̀ ní studio kó tó di pé a rí master gbà, nítorí owó náà ni. So a lọ, a dẹ̀ mo kó àwọn èèyàn mi, a lọ sí studio, à ń ṣe lọ, a lè dárin méjì pé orin gan tiẹ̀ dúró nígbà kan, ìgbà tí ò sówó tá a fi tẹ̀síwájú. Gbọ̀ngbà tó tó yá náà, Ọlọ́run tó gba ògo, tó gbé ìrànlọ́wọ́ dìde, a tó tẹ̀síwájú. Kó tó ọ̀pọ̀lọpọ̀ àwọn àdójúkọ ni a rí kó tó di pé àwo àkọ́kọ́ tá a ṣe yẹn kí a tó rí ṣe. Yàtọ̀ síbẹ̀, oore ọ̀fẹ́ ńlá ni mo rí gbà, nítorí pé àwọn kan tó pé a fẹ́ ṣe album, tó jẹ́ pé àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ní jù mí lọ, wọ́n mọ̀ jù mí lọ, wọ́n dẹ̀ ní ohun tí ó ní lọ́wọ́ láti ṣe, ṣùgbọ́n tí wọn ò ní oore ọ̀fẹ́ yẹn láti ṣe. Ṣùgbọ́n wọ́n á wò pé nígbà tí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, wọ́n á wò pé, "Ah, èmi náà, èmi náà, ó dẹ̀ ga o, ó ní agbára o." Mo rántí ní ìgbà kan tó jẹ́ pé ìgbà yẹn mi ò tí ṣe, no, mo ti ṣe àwo àkọ́kọ́, ṣùgbọ́n pẹ̀lú ìtiraka, oore ọ̀fẹ́ Ọlọ́run ni a fi ṣe. Nígbà yẹn mo sì ń wá admission. Mo máa ń ṣe àwọn iṣẹ́ kan bí àwọn interior decoration ni, mo náà máa ń pè é interior decoration. So nígbà yẹn bá wá ti wá ṣe, màá wá kó lọ sí iwájú Adéyẹmí College of Education ní Oǹdó.
Lóńdó.
Màá kó síwájú ẹ̀, màá tẹ́ sílẹ̀. Wọ́n á bẹ̀ sí àwọn èèyàn tó bá wọ́n máa rí, wọ́n máa. Mo ṣe ń wá admission gbà yẹn. Ọ̀rọ̀ orin yẹn náà, à ń ṣe kí ni o, à ní àfojúsùn ẹ̀, à ń wo bá ṣe máa ṣe, bó ṣe máa dára. Nígbà tí mo wà níbẹ̀ yẹn, tí mo wo àwọn ọmọ ilé ìwé tán pọ̀, wọ́n pọ̀. Mo wá, mo ní, "Ah, Olúwa, àwọn akẹ́kọ̀ọ́ ló pọ̀ yìí, orílẹ̀-èdè kò dẹ̀ wá síṣẹ́." Bí ẹ̀mí máa ṣe fún mi lórin kan nìyẹn. Ọ̀dọ̀ orin yẹn náà, a ti gbé jáde, but a máa gbé jáde ìyẹn lórí Nàìjíríà. Kí n fún àwọn tán wà nílé kí wọ́n gbọ́. Ó ní, "Kí ló ń ṣẹlẹ̀ kò yé ni o, ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò yé ni mọ́. Ọlọ́run dákun jọ̀wọ́ o, gbà wá lọ́wọ́ amúnisìn. Àṣìṣe ká má bá ṣiṣẹ́, àkàwé ká má bá ṣiṣẹ́, síbẹ̀ a wà nínú ìṣẹ́.
Ẹ̀yin olórí wa, ẹ dákun, ẹ ro tọlọ́run. Ẹ̀mí Ọlọ́run fún mi lórí yẹn ńgbà yẹn, mo ń wá ọ̀nà pé kí a tẹ̀lé gbé jáde, kò sólùrànlọ́wọ́, kò sólùrànlọ́wọ́. Ìwé ti kún, oríṣiríṣi ló wà. Nígbà tí a dẹ̀ padà tọ́lọ̀ fún wa ní oore ọ̀fẹ́ láti lè wọ ilé ẹ̀kọ́ girama.
Ilé ẹ̀kọ́ gíga.
Ẹ̀hẹ́n, ilé ẹ̀kọ́ gíga. A wọ ilé ẹ̀kọ́ gíga tí àwọn olóyìnbó ń pè ní higher institution. Ìgbà tí a débẹ̀, mo tún ní àwọn ìpèníjà ní oríṣiríṣi, nítorí pé láti mú méjèèjì pọ̀ kò jẹ́ ohun tí ó rọrùn.
Ẹ sọ náà lẹ́ẹ̀kan.
Kò jẹ́ ohun tí ó rọrùn, torí pé nígbà tí mo dé ilé ẹ̀kọ́ gíga, ìgbà yẹn la ya fọ́nrán àwòrán orin àkọ́kọ́ tí mo ní mo ṣe, tó jẹ́ pé ẹ̀yin náà lẹ yà. Tẹ́ bá rántí, ẹ̀yin náà lẹ yà ńgbà yẹn, tọ́lọ́run dẹ̀ gba gbogbo ògo. So a ní àwọn ìpèníjà ní oríṣiríṣi. Ó wá bọ́ sí àsìkò tó jẹ́ pé a fẹ́ ṣe ìdánwò ńgbà yẹn. Ah, ó really ó mo ní ìmọ̀ rẹ̀ lára ká tó rọ̀ ní méjèèjì papọ̀, tó jẹ́ pé nígbà yẹn mo rù láti kàwé ká tó rọ̀ ní iṣẹ́ lórí pápá lọ sórí àwòrán, ya gbogbo ẹ̀ àdẹ́nu owó, bí a ó ṣe máa wo pé ọ̀rọ̀ ti iléèwé, bí owó yóò ṣe bá ṣe fowó rọ̀nà ọ̀rọ̀ iléèwé, àtúnwò ti iṣẹ́ ìránṣẹ́ orin náà, gbogbo ẹ̀ wá A dẹ̀ lè fi kan sílẹ̀ fún
Owó jà papọ̀ mọ́ra wọn. èkejì.
Èkejì. So ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni a ní. Ní kí n má bàa gbàgbé, atọ́kùn, nígbà tí mo parí àwo àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, mo ṣe, nígbà tá a dé studio, àwọn yẹn sọ pé, "Ah ah, orin yìí ó rinlẹ̀, ó ṣe." Mo ní Olúwa ni. Nígbà tí mo wá gba master yẹn sí ọwọ́, ìgbésẹ̀ wo ni kí n gbé? Mo bá kọjú sẹ́kọ̀ọ́, mo wá mú master dání, wá marketer lọ. Olúwa, ó dọwọ́ rẹ o. Bọ́ọ̀lù àti àwa jòkó àti ṣe báyìí, ṣé kí n jòkó ni? A lè jòkó. Bá gbéra, bá di Èkó. Mo rí àwọn ìrìn àjò yẹn, mo ti wo àwọn marketers kan, mo ti wo address, mo ti gba contact wọn, Máyọ̀wá, Aloy, kí lórúkọ, Galaxy.
Ẹ fi gbogbo orúkọ wọn kó má dàbí ìpolówó ọjà fún wọn.
Ìpolówó. Wọ́n ṣáà pọ̀. Mo ṣáà gbéra, mo débẹ̀ bí tí mo kọ́kọ́ ẹ pẹ̀lẹ́ sá, kìnìún kan, pẹ̀lẹ́ báyìí, mo ló ti wá tó ń dó ní kíni, kí ló ṣẹlẹ̀, kìnìún kan, ẹ sá, ó bóyá ilé market ni wà ní yín kẹ ẹ ó ń dà, èmi à gbà, èmi à gbọ́. Ah, tó bá yẹ pé o lè produce ẹ̀ wá, kó wá ní bíbà.
A bá ọ ta ọ́.
Owó tá a fi ṣe dà, owó tá a fi ṣe bíbà dà, tá a fi produce. A tó kúrò ńbẹ̀, a tó lọ bìmí, a tó sọ pé ẹ ah ẹ àwọn olórin pọ̀ lẹ́ẹ̀ báyìí, gbogbo wọn àwáwí náà ṣà ń wá, àwáwí náà. So ó jẹ́ ìpèníjà tí ó ní agbára láti rí marketer. Ọ̀pọ̀lọpọ̀ akọrin ẹ̀mí ló ń dojúkọ ohun tí mò ń sọ yìí. So ọ̀pọ̀lọpọ̀ ní wa jẹ́ pé àwa fúnra wa gan la ń ṣe kí ni o, là ń gbé
ẹrù yẹn fúnra ara yẹn.
Tá a wá bá ṣe wówó, bá ṣe produce ẹ̀, bá ṣe ṣe tọ̀hún, bá ṣe ṣe tíbí, bá ṣe kó sójà, bá ṣe ṣe bó. Àdúrà tí gbogbo wa ń gbà ní pé kọ́lọ́run kó gbé olùrànlọ́wọ́ dìde. Ká sọ díẹ̀, ká dákẹ́. Àwọn àdójúkọ pọ̀ bọ̀, ní díẹ̀ tí mo lè fẹnu bà nìyẹn.
Ẹ ṣé, Ọmọwọlé Joshua. Àdúrà wa ni wípé Ọlọ́run tó ràn yín lọ́wọ́ dé ìkóríta yìí yóò máa tẹ̀ yín wájú. Ẹ jẹ́ àdó fídíò tẹ̀sán lẹ́ẹ̀kan, fọ́nrán bí mi ò bá ní bí ọdún 2011 àbí 12 kọ́hún.
Bẹ́ẹ̀ni, ìgbà yẹn la yà.
La ya fọ́nrán ọ̀hún. Ilẹ̀ ti ta sí díẹ̀.
Ó ṣe díẹ̀.
Ká ní tó bá ṣeé ṣe, bá a bá sì lè rí lò lónìí, a máa wá láìbírì ni. Bí ọjọ́ mi a rí àwo ọ̀hún lò. Àmọ́ kó tó di pé ẹ lọ náà lónìí, a gbóhùn yín tí ẹ sì kọrin fún wa. Àmọ́ ẹja dódì kejì lọ́hùn náà, iṣẹ́ tá a ní fún wa ká lọ rè jẹ́. Ńgbà bá padà dé, ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú ajínrere Ọmọwọlé Joshua yóò máa tẹ̀ wájú. Mò ń padà bọ̀. Inú wa dùn láti gbà yín padà lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹni tẹ̀sí lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀kan, àwọn náà ni ajínrere Ọmọwọlé Joshua, olórin ẹ̀mí tí àjọ ti ń jọ ní ìfọ̀rọ̀wérọ̀ látẹ̀kan. Àwọn ìbéèrè tí a sì ń béèrè lọ́wọ́ wọn náà ni wọ́n ń dáhùn. Bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ àti ìrìn jìnnà púpọ̀ ẹ, torí abala àkọ́kọ́ náà la wà lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Ìbéèrè wa yóò máa tẹ̀ wájú pẹ̀lú Ọmọwọlé Joshua. Bàbá,
Ẹ ṣeun.
Torí àwọn kó má dàbí ẹni wípé torí àlórí ọ̀fẹ́ láti mú fọ́nrán wá, ló bá dọjọ́ mi, à á gbìyànjú, à wà láìbírì wa dáadáa. Mo mọ̀ pé mo sì láwọn orin ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ó ti pẹ́, ṣùgbọ́n àwọn èèyàn yóò tiẹ̀ sì rí. Mo sì nígbàgbọ́ pé ẹ̀ ń gbégbèsè náà báyìí láti ya àwọn fọ́nrán míì léyìí tí ó bá ìgbà mú báyìí tó jẹ́ ìgbàlódé, torí fọ́nrán yìí tá à ń sọ yìí, Tó ti lé lọ́dún, ó ti lé lọ́dún 10 báyìí tá a ti yà sẹ́yìn náà. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Mo fẹ́ jẹ́ kí wọ́n gbóhùn yín kán mọ̀ pé pàápàá jùlọ nínú àwo orin àkọ́kọ́ òun, ẹ jẹ́ wọ́n gbóhùn yín kán mọ̀ wípé Ọmọwọlé Joshua ni mo gbé wá sórí ètò ẹ̀, pé kì í ṣe ayédèrú ẹ̀.
Ẹ ṣe. Ẹ jẹ́ kí n mú ní track àkọ́kọ́ yẹn. Mo sọ pé ká tó wọlé odò orin lọ, ìbà, ìbà, ìbà ló yẹ ká ṣe f'Olúọ̀run. Ìbà f'Ẹlẹ́dùmarè, ọba tó ní rí ṣe, ẹlẹ́bùrú ìkẹ́, apani ajíni, ògbèjà kẹrù ó bóníjà, ológun tí síwájú akíkanjú ológun.
Kábíyèsí o.
Aládé ńlá tí déni ládé tí sọ nídọ̀ba aládé. Wá dé mi ládé orin kí n gbó kí n tọ́ òní ilé orin. Ṣèbí wọn ló sọ Barack Obama the president America Ọlọ́run. Ìwọ lọba tí ń torí kan ṣe kan, ọba tí ń torí kan gbà kan, ìwọ lọba tí ń torí kan lù kan pa. Alágbára ńlá tó ń gbàgbára lọ́wọ́ alágbára tó ń sa alágbára dọ̀lẹ. Ọba tó fi Goliath ṣẹ̀sín ẹlẹ́yà, Elédùmarè ọba tó ba lórí ohun gbogbo. Ẹ wò ó, ẹni bá fẹ́ ṣe bí Elédùmarè, ẹni kó jáde kó wá sọ, ẹni kó jáde kó wá sọ, kó tó wá ṣe bí Elédùmarè ọba, a jẹ́ pé ó fẹ́ gungi kọjá ewé. Tẹ́tí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi, kì í sọ bí Elédùmarè ọba ṣe jẹ́ fún wọn. Invisible lọ́lọ́run wa, unquestionable lọ́lọ́run wa, incomparable lọ́lọ́run wa, Indefatigable lọ́lọ́run wa.
Kábíyèsí o.
Àwa ò mà rí
Nírú Ọlọ́run èyí rí o, incontrovertible lọ́lọ́run wa.
I really thank God for his protection.
Dìdídídídín.
I really thank God for his protection.
Dìdídídídín.
He protect me from dangerous one.
Dìdídídín.
That's all I say.
Glory be to God. I really for his protection.
thank God
I really thank God for his protection. He protect me from dangerous world. That's what I say. Glory be to God.
Mo ní kí n ta jìtá sí i.
Àbí ẹ ṣe Ọmọwọlé Joshua, ohùn yín ayé ò ní mú.
Àmín.
Ìfòróróyàn yín ò ní gbẹ. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Àwọn orin yìí, ẹ dákun, ẹ jẹ́ àwọn èèyàn fẹ́ gbọ́, ẹ tún bá wa tún ṣe dáadáa. Orin tó kún fún ìmísí ni orin tí torí mo mọ̀ wípé àwọn ìmísí tẹ fi kọrin yẹn nígbà yẹn kì í ṣe díẹ̀. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, Ọmọwọlé Joshua, bó o ló ṣe yẹ kí orin ẹ̀mí ó rí gan-an? Torí abala yìí, abala orin ẹ̀mí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì máa ń pera wọn lólórin ẹ̀mí. Àwọn èèyàn gan ò tiẹ̀ wá fẹ́ mọ̀ yàtọ̀. Báwo ló ṣe yẹ kó orin ẹ̀mí ó rí? Kí là ń pè ní orin ẹ̀mí? Àwọn wo là ń pè lólórin ẹ̀mí gan?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ṣé rí, nígbà tí Ọlọ́run tó dá ènìyàn, ó fi èémí inú rẹ̀ ó fi sínú wa. Ẹ̀mí Ọlọ́run ló ń gbénú ènìyàn. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì tí àwa ọmọ ènìyàn, bàbá wa Ádámù àti Éfà, tí wọ́n ṣe kí ni o, wọ́n pàdánù ògo yẹn. Wọ́n pàdánù ẹ̀mí yẹn. Kíkẹ́ pé wọn ò sí láyé bọ̀, wọ́n kú nípa ti ẹ̀mí. Ọlọ́run wá ṣe kí ni o, ó lé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì. Ṣùgbọ́n a wá rí oore ọ̀fẹ́ ńlá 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 làgbà tí Ọlọ́run fi rán Jésù wá. Ó kú fún wa. Ká má fàrọ̀gùn, ó jíǹde, ó sì ń bẹ láyè síbẹ̀. Ẹ̀mí èyí tí a kú sí ńgbà yẹn ní ọgbà Édẹ́nì, Jésù ti dá padà. Ìyẹn fún ẹnikẹ́ni tó bá ní Jésù ní Olúwa àti tó gbà á pé Olúwa, ìwọ ni Olúwa mi àti olùgbàlà mi, ó ti di ẹni ẹ̀mí.
Àti Olùgbàlà.
So ohun tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ò mọ̀ nìyẹn pé níwọ̀n ìgbà tí a bá ti fi ayé wa fún Jésù, ẹ̀mí ni ọ́, o kì í ṣe ti ayé. Àwọn tí wọ́n ti wà tán ti rìn ní ọ̀nà ayé, Ọlọ́run á fi òye yé wọn lórúkọ Jésù.
Àmín.
So gẹ́gẹ́ bí ìbéèrè yín, gẹ́gẹ́ bí akọrin ẹ̀mí, nígbà tí àwa ti mọ Jésù yẹn, a ti di ẹ̀mí, a ti di ẹ̀mí. So orin ẹ̀mí ó gbọ́dọ̀ kún fún ìmísí Ọlọ́run. Ìyẹn àkọ́kọ́. Èkejì, orin ẹ̀mí, ọ̀rọ̀ orin ẹ̀mí ó gbọ́dọ̀ ní ìmísí. A dẹ̀ gbọ́dọ̀ gbé kalẹ̀ ní ọ̀nà tó jẹ́ pé kò mú àwọn ọ̀rọ̀ ayé, kò mú jáde nínú orin wa. Kò mú jáde nítorí pé àwa gangan ní báyìí ní Bíbélì ń kà.
Àwa ni Bíbélì táyé ń kà ní.
Yes, ẹ ṣe, àwa ní Bíbélì tí ayé ń kà. Ọ̀rọ̀ orin wa ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Màmá wa Bọ́lá Àrẹ, kọ́lọ́run kó bá wa dá wọn sí. Wọ́n ń sọ̀rọ̀ kan nígbà kan láìpẹ́ yìí. Wọ́n ní àwọn gbọ́ ẹnìkan kó sọ pé kí Jésù kó párò lọ, ìyẹn nínú orin, kó párọ̀ lọ, kí Jésù ó kébù lọ. Ó ní ọ̀ràn lẹ́yìn ọmọ yìí máa ń dá. Ṣé wọ́n lè sọ fún bàbá ẹ̀ kó párò lọ? Jésù mi ò párò lọ, Jésù mi ò kébù lọ. Ó ní kò yẹ. Tá bá ní ká fojú ẹ̀mí wò náà, kò Kò yẹ ni.
Ntí ò yẹ ò yẹ ni. Ó kú ọrùn ò yẹ díẹ̀.
Kò yẹ díẹ̀.
Bó bá sì yẹ díẹ̀, kò yẹ ni ó fà lọ́wọ́.
Àwa ni Bíbélì táyé ń kà. Àwọn ọ̀rọ̀ orin wa ó gbọ́dọ̀ wà biblical, kó jẹ́ pé lè tó bá ọ̀rọ̀ Ẹ má ṣe darapọ̀ mọ́ ayé.
Ọlọ́run mu.
Ayé ń kọjá lọ pẹ̀lú kí ni o?
Ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. So orin ẹ̀mí àkọ́kọ́ gbọ́dọ̀ ní ìmísí Ọlọ́run. Èkejì, ọ̀rọ̀ tó wà ní orin ẹ̀mí yẹn ó ṣe pàtàkì ju melody lọ. Àwọn ẹlòmíì, melody ni wọ́n ń gbọ́, wọn ò lè
Wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó ń jáde nínú bẹ̀.
Ẹlòmíì tó bá ń gbọ́ ọ̀rọ̀, ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ yẹn nítorí ọ̀rọ̀ ẹ̀mí ni.
Jésù tiẹ̀ sọ, ó ní ọ̀rọ̀ tèmi ń sọ fún yín, ó ní ẹ̀mí ni, ìyè sí ni pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ yẹn ó ń túni sílẹ̀, ó ń gbanílà, ó ń sọ ní di alábùkún fún. So àwọn gẹ́gẹ́ bí akọrin ẹ̀mí ṣe, nígbà tí a bá tó wá compose tọ́lọ́run fún wa ní ìmísí, a gbọ́dọ̀ tún jókòó. Nígbà tí a bá jókòó yẹn, ó dàgbà tí èèyàn bá mú asẹ́ tó ń jọ olùbọ́, a gbọ́dọ̀ gbé bí mo ṣe kọ́ yìí, báwo ló ṣe yẹ kó lọ, ọ̀rọ̀ yẹn ṣé ó ti balance? Ẹ jẹ́ kí n jọ, ẹ jẹ́ kí n tún jọ, ẹ jẹ́ kó mú Bíbélì kó nítumọ̀ àtúgbégún àgbọ̀tẹ́lómi ò ní ṣe yẹn, bó bá ṣe wá kàn máa dà á lẹ̀ gbúrúgbú bẹ́ẹ̀ yẹn. Àwọn errors àwa pọ̀. Ohun tí à ń dojúkọ ní òde òní nìyẹn tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So orin ẹ̀mí ó gbọ́dọ̀ kún fún ìmísí Ọlọ́run. Èkejì, ọ̀rọ̀ inú orin wa ó gbọ́dọ̀ wà spiritual, kó wà biblical, kó má jẹ́ ti Tó jẹ́ ti ayé.
Ti ayé.
Bẹ́ẹ̀ ni.
Wá jẹ́ àṣà ayé àbí èdè ayé.
Kó jẹ́ àṣà ayé tàbí èdè ayé.
Rárá.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀kẹta, àwa tí à ń ya fọ́nrán àwòrán, a gbọ́dọ̀ fi òye gbé kalẹ̀ nígbà mìíràn, kó má dàbẹ́ ni pé ká má ṣaláì rí ìyàtọ̀ nínú fọ́nrán àwọn tó wà nínú ayé àti àwọn tó wà ní inú Jésù, nítorí we are the minister of God.
Inú ẹ̀.
À ń minister fún àwọn tó ń wò wá ni. Ṣùgbọ́n nígbà tí orin ẹ̀mí ò bá kún fún ìmísí, kò lè mí sí. Wọ́n ní pé ìmísí Ọlọ́run kò lè mí sí àwọn ènìyàn. A fẹ́ kó mí sí wọn ni kí ó lè yí ayé wọn padà.
Kì í ṣe pé kó tó kó bá wọn.
Kì í ṣe pé kó tó kó bá wọn. Ọ̀rọ̀ dẹ̀ leléyìí, ó lágbára, ó dẹ̀ ní ẹ̀mí tó ń bá orin rìn. Tó bá bẹ̀rẹ̀ sí ń gbọ́ orin kan sìn.
Orin bí ẹ̀mẹ́ ti sọ́nà lẹ́ẹ̀kan, orin gan pàápàá ẹ̀mí ni, Ohun tó kún fún
Ẹ̀mí ni. Ó kún fún ẹ̀mí. Ṣe orin ni Dáfídì kọ tí ẹ̀mí búburú jáde kúrò Orin ló kọ.
lára Sọ́ọ̀lù, bẹ́ẹ̀ ni.
So ó ní agbára tá a bá kọ pẹ̀lú òye Ọlọ́run tó bá Bíbélì mu pẹ̀lú ìmísí Ọlọ́run. So nígbà ohun tí a bá ń ṣe, à ń dà sínú ayé àwọn tí wọ́n ń wò wá ni àti àwọn tó ń gbọ́ wa. For example, tó bá mú orin kan, bóyá ọjọ́ orin tí ò bá tọ Ọlọ́run mu, tó bá bẹ̀rẹ̀ sí ń gbọ́, kó tó di ọjọ́ mẹ́wàá rí pé ó bẹ̀rẹ̀ sí ń kọ, wàá bẹ̀rẹ̀ sí ń kọ torí pé ó ṣe kí ni o, ó ti ń gbọ́, ó ti ń message yẹn ti ṣe kí ni o, ó ti ń wọlé. Bó bá jẹ́ tọlọ́run náà, bákan náà ló ṣe máa rí. So àwọn nǹkan kan tí a gbọ́dọ̀ gbéyẹ̀wò leléyìí nígbà tí a bá ń ya àwòrán fọ́nrán wa, a gbọ́dọ̀ wo bí a ó ṣe yà, a gbọ́dọ̀ wo ìmúra wa kó bá ti Ọlọ́run mu. A gbọ́dọ̀, tá a bá ń compose orin wa, a gbọ́dọ̀ wo ọ̀rọ̀ tó wà nínú ẹ̀. Ìkẹta tí mo kọ́kọ́ sọ ni pé ó gbọ́dọ̀ ní ìmísí Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀, Ọmọwọlé Joshua. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, ó ní ṣe pẹ̀lú ohun tá a ṣẹ̀ sọ tán ní ìsìn. Bí ẹ bá wá wo àyíká yín ní ìsìn, bí ẹ bá wo lọ, ta wo ọ̀tún, ta wo òsì, ta wo wájú, ta wo ẹ̀yìn, bẹ́ẹ̀ bá rí lè yá lòun olórin ẹ̀mí, bẹ́ẹ̀ bá rí tọ̀hún á ní olórin ẹ̀mí náà lòun. Bẹ́ẹ̀ bá dáwùjọ kan, bẹ́ẹ̀ bá náà kọ́ mọ̀tẹ́ bẹ́ẹ̀ pé láwé èwo lẹ́yìn ṣe, wọ́n ní olólórin ẹ̀mí ni mí, èmi náà ń kọrin ẹ̀mí. Bẹ́ẹ̀ bá sì wá wò wọ́n dáadáa, ẹ rí wípé ìsọ̀rọ̀ sí wọn gan ò jọ tó lórin ẹ̀mí. Ìwọṣọ ẹlòmíì gan ò fi hàn pé ó tiẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì dèpò pé á pè lólórin ẹ̀mí. Ẹ wá máa wò pé aṣọ tó wọ̀ sọ́rùn gan ò yàtọ̀ séyìí tán wọ̀ ní kílọ̀bù àbí eléyìí tí wọ́n máa ń wọ̀ ní àwọn tí wọ́n máa ń ṣòwò nàbì tán tiẹ̀ ń ṣe, ẹ wà ní rí yàtọ̀ ńbẹ̀.
Ìyàtọ̀ kankan.
Ẹ̀yìn ẹ wà rí olórin ẹ̀mí tí ó wàá wọṣọ tí ó sì gbá àyà lẹ̀, ẹ rí olórin ẹ̀mí tí ó wọṣọ tí ò tiẹ̀ ní bo tán rẹ̀. Ẹ̀yìn ẹ̀ tí wàá rí wọn lọ́kùnrin, wọn láwọn ń ságì, wọn á wá fa ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí. Ẹ̀yẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò tiẹ̀ jọra wọn tá a bá pàdé nu Bíbélì tẹ́yìn gan ò ní lè rò. Mo wá wò ó títí pé ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé, kàńdá wá pọ̀ nù rẹ̀ sí. Kí ló fà á? Báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Tó fi wá di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pera wọn lólórin ẹ̀mí tán sì ṣe olórin ẹ̀mí, tán sì jẹ́ wípé àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan bíi gómọ̀nì, bíi fọ́gbọ̀n, bíi rẹ́kànì, nínú ibẹ̀ ní gbogbo wọn sì wà tí wọ́n sì jọ ń kẹ́gbẹ́ pọ̀ tán ń pera wọn lólórin ẹ̀mí. Kí ló fà á? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Kí lọ́nà àbáyọ gan?
Ẹ ṣe, atọ́kùn. Tí bá ní kí n wo ìbéèrè yín dáadáa, méjì ni. Kí ló fà á?
Àti kí lọ́nà àbáyọ, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe. Àkọ́kọ́ ná, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo lọ ṣe ìsìn ní ilé ìjọsìn kan gbà kan. Ó ti wá di ohun tí ó tó wọ́pọ̀ ní àwọn ìjọ míì tó jẹ́ pé orin ayé wọn ò yí padà, wọ́n wá yí sí ti orin Ọlọ́run. Orin tí pé wọ́n ń gbọ́ nínú ayé tí wọ́n ní máa ṣe ń kọ́ tán ṣe ń ṣe tán ń ṣe, wọ́n wá àwọn akọrin ní òǹgbà tán wá pé ní báyìí a ó pe àwọn akọrin wa láti fún wa ní orin àdákọ. Nígbà tí ẹ bá máa gbọ́ orin ẹ rí pé, "Ah, mo ti gbọ́ orin kíní leléyìí, orin àlè dárúkọ ẹnìkan kan, orin làkàṣègbèlè, orin ta látàmà tó kọ lélẹ̀, wọ́n yí ni, wọ́n yí ni," tí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bí ìjọ ṣe ń fẹ́, bó ṣe ń dojú kọ ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ló wọ́pọ̀ nínú àárín akọrin ẹ̀mí. Náà pé ìjọ ọ̀tọ̀, akọrin ẹ̀mí ọ̀tọ̀. Nípa ti akọrin ẹ̀mí, ní àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ owó àfojúsùn Ọlọ́run mọ́, àfojúsùn ti ara wọn àti Ohun tí àwọn ènìyàn yóò sọ àtúntàn fẹ́ jẹ kò mẹ́ta yẹn.
ni wọ́n wò. Táwọn fẹ́ dà láyé tí ọlọ́mọ mọ́ jẹ́ ń dìdàkudà o.
tán fẹ́ dà, tán fẹ́, wọn ò fẹ́ mọ ibi tí Wọn ò fẹ́ mọ ibi tí ó ṣàtìgbẹ́ fẹ́ ṣẹlẹ̀, ó ṣàti ṣẹlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà, àwọn tó yẹ kí wọ́n tún àwọn tó máa tún gbé orin jáde, tán tún máa ń ran àwọn tó ń gbé orin jáde, àwọn náà ní ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn náà ló máa sọ fún akọrin ẹ̀mí pé nǹkan tá a fẹ́ nìyí o, nǹkan tá a fẹ́ kó bó ṣe a fẹ́ kó kọ́ lélẹ̀.
Ẹ̀ṣọ́ wa yẹ kóun náà wá tẹ̀ sí táwọn sọ.
Tí ó bá wá jẹ́ ẹni tó yẹ pé òun náà wọ́n ní ẹni tó ṣèkà pé ó ti wà nú ẹ̀ tẹ́lẹ̀, mi mo máa ṣe ń pòwe yẹn, ó ti wà nú ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ẹni tó bá jiná tó mọ Ọlọ́run, ò ní a ò ní jẹ́ kẹ́nìkan darí ẹ̀ sínú igbó. Tá bá ní iná rè wọbẹ̀, ẹni tó gbọ́n ò ní wọbẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo ohun tí mo kàn rí ni pé owó, ìfẹ́ owó, òun ló ti ọ̀pọ̀lọpọ̀ akọrin ẹ̀mí ní ayé ìgbà tí a wà yìí.
Kí wá lọ́nà àbáyọ?
Ah, ó dáa. Ẹ ṣé nítorí àkókò wa. Ṣé rí ọ̀nà àbáyọ yẹn, tá a bá fẹ́ kí ọ̀nà àbáyọ wà, iṣẹ́ ńlá ni. Ọ̀nà dẹ̀ jìn. Ṣùgbọ́n a lè sọ pé iṣẹ́ ńlá ni ká má ṣe. Wọ́n ní ẹni adébíṣẹ́ má ṣe, Ibi kan náà láti máa bẹ̀rẹ̀.
àgbà ọ̀lẹ ni.
Ohun tí mo kọ́kọ́ rò ni pé àwọn irú àwa tó jẹ́ pé oríṣiríṣi ẹgbẹ́ ló wà tó jẹ́ ti Kìrìsìtẹ́nì. Tó jẹ́ ti Kìrìsìtẹ́nì, èmi ni àpẹẹrẹ bíi Gómọ̀ àti àwọn ọ̀dà tẹ dárúkọ sí, bíi rẹ́kàn, fọ́gbọ́n àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
bíi rẹ́kànì, bíi fọ́gbọ́nì,
Ó èmi wo lóye ti tèmi pé ó yẹ kí àwọn seminars máa wà. Ṣé kò sẹ́ni tí ó tó kọjá Ìbáwí.
ìbáwí àbí ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa kan wà tó yẹ pé àwọn náà tó ṣe kí ni o, wọ́n ti lọ sókè, wọ́n lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n dẹ̀ lè jẹ́ akọrin ẹ̀mí tó yẹ pé wọ́n sì tún wà lórílẹ̀‐èdè náà, bọ̀ wọ́n ti lọ ṣáájú pé a tún wò. Irú àwọn yẹn wọ́n lè gbé ìgbésẹ̀ tó dẹ̀ yẹ pé irú àwọn yẹn tá a bá ń gbọ́ orin wọn, ó kún fún ìmísí, àwọn ò dẹ̀ wọn ò ṣe àyè àlùmálà. So táwọn irú tán bá gbé àwọn seminars kalẹ̀ fún olórin ẹ̀mí, yes, kán gbé kalẹ̀, kán dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó ní ìmísí Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run náà kí wọ́n ṣe kí ni o, kán fara sowọ́pọ̀ mọ́ wọn nínú àwọn ẹgbẹ́ yẹn, kí seminars kó máa wà, bó tiẹ̀ jẹ́ lẹ́ẹ̀kan, kó má bó tiẹ̀ jẹ́, kó má ó lè má jẹ́ léraléra, once in a while, kí àwọn ìdánilẹ́kọ̀ọ́ yẹn kí ó máa wà lórí orin. Ta ni akọrin ẹ̀mí? Báwo ṣe yẹ kí orin ẹ̀mí
kí ó rí, bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
Báwo ṣe yẹ kó rí, báwo la ṣe ń gbé kalẹ̀ kí
Báwo ni olórin ẹ̀mí ṣe ń múra, bó ló ṣe yẹ ó máa sọ̀rọ̀,
bó ṣe ń múra, báwo ló ṣe ń sọ̀rọ̀ láwùjọ. Gbogbo nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì, ṣùgbọ́n tí a ò ṣe kí ni o, tá ò kà sí mọ́.
Bìkítà tá
Tá ò kà sí mọ́. So ọ̀nà àbáyọ kíní tí mo lè sọ nìyẹn. Èkejì ni pé àwa tó yẹ pé a jẹ́ akọrin ẹ̀mí náà, ẹ jẹ́ ká pe ara wa wálé. Ọ̀nà tí mò ń rìn yìí, ṣé ó tọ́? Ṣé ó bá Bíbélì mu?
Ohun tí Ọlọ́run fẹ́ kí n kọ ni mò ń kọ, àbí mò ń ṣe nítorí
Àmọ́ ń ṣe tara mi, ṣe tọ́lọ́run fẹ́ kí n ṣe mò ń ṣe.
Ni mò ń ṣe ni, àbí mò ń ṣe tara mi, àbí mò ń torí nǹkan kan ṣe kí n ba lè rí nǹkan
Ṣé kí n lè jẹun ni mo ṣe ń ṣe ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí kí n lè dolókìkí?
Àbí kí n lè dolókìkí kán mọ̀ mí, káwọn èèyàn lè sọ pé, "Ah, orí ẹ̀ wà ń bẹ́ẹ̀ àánú o." Kò yẹ kó rí bẹ́ẹ̀. So a gbọ́dọ̀ pera wa wálé. Ìwọ ẹni tó bá ti sọnù, ó gbọ́dọ̀ fúnra kó padà wálé. Tá bá padà wálé sọ́dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ ní láti béèrè. Ẹlòmíì, Ọlọ́run kàn pé kó máa yin òun ní ìyìn ní tiẹ̀. Ẹlòmíì, orin ìrònúpìwàdà lọ́lọ́run gbélé lọ́wọ́. Nígbà tọ́lọ́run wá gbé orin ìrònúpìwàdà lé lọ́wọ́, ó ń kọ wá rí pé ó bọ́rìn pé kíní, a wá wò pé, ah, kíní yóò á change ẹ̀, yí padà.
Kò máa ta Àwọn èèyàn fẹ́ fi bẹ́ẹ̀ gbọ́.
Á di gbàgbà, á di gbògbò. Kì í ṣẹ̀ṣẹ̀ ká lu gbàgbà, ká lu gbògbò. O gbọ́dọ̀ lù lọ́nà tí ó tọ́. Bẹ́ẹ̀ ni, nínú church gan, à ń lu gbàgbà, à ń lu gbògbò. Ọlọ́run ní pé ká fi onírúurú ìlù ká fi ṣe kí ni o, ká fi yìn òun. Dáfídì gan jó, ó gbéra yílẹ̀. Tí ò bá dán bá lùlù fún, ṣé ó lè jó ni? So ó wà biblical ká lùlù, ká gba, ká gba, ká jẹ. Wà gbọ́dọ̀ ṣe Ìlànà Ọlọ́run.
ní ti ìlànà Ọlọ́run.
So àwọn ọ̀nà àbáyọ tí mo rí nìyẹn: ká pera wa wálé, ká pe ọ̀dọ̀ àti àrònú wa.
àrònú àti ẹ̀dọ̀
Olúkúlùkù ni yóò dúró níwájú ìtẹ́ ìdájọ́ láti sọ ẹ̀bùn, ìhun tó fi ẹ̀bùn tá a fún ọ
tó fi ṣe, tálẹ́ǹtì tá a fi lé ọ lọ́wọ́, ó jí yẹn.
tá a fi lé ọ lọ́wọ́, Á jí yẹn. So àwa tá a bá mọ̀ pé a sí lójú ọ̀nà, padà wálé, kó padà sójú ọ̀nà. Kì í ṣe tó owó, owó kọ́ ni kókó o. A kì í kọ́, a kì í lé òkìkí, a kì í lé owó, lé impact, kéèyàn ní ipa nínú ayé àwọn ènìyàn. Ìyẹn ló máa ṣe kí ni o, ló máa fa owó wá. Torí tẹ́ni tó bá gbin irúgbìn kò lè ká èso.
Kò lè ká.
Kò lè ká èso. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun, Ajínrere Ọmọwọlé Joshua. Ìbéèrè kan tó kù tí wọ́n béèrè lọ́wọ́ yín kó tó di wípé wọ́n fààyè gbà yín láti gorí àga wa tí ẹ sì lórí ọ̀fẹ́ láti kọ orin bí ìṣẹ́jú bíi 2 tàbí 3 tá a fi máa yọ̀ǹda yín lórí ètò fún ti tòní, òun ni wípé gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí làfojúsùn tiyín?
Ní àwùjọ wa.
Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tẹ́tí ẹ̀ jẹ́ olórin ẹ̀mí, kí làfojúsùn yín gan tẹ́ fi jẹ́ olórin ẹ̀mí?
Àfojúsùn mi tí mo fi jó lórin ẹ̀mí. Ṣe rí gbogbo ẹni tí Ọlọ́run pè, ó ní ìdí pàtàkì tí Ọlọ́run fi pè wọ́n. Ẹ wo inú ìwé mímọ́, wọ́n ló pe kìíní, ó fún ní tálẹ́ǹtì 5. Ó pe kejì, Méjì.
ó fún méjì.
Ó pe ó fún ní kan. Ẹni tán fún ní kan, ó lọ ṣe kí ni o, ó lọ rì mọ́lẹ̀. Ó ní fẹ́ fi ṣe kò tó.
Ó tọ́jú ẹ̀. Olóróró lọ̀gá òun.
Nígbà tó ń lọ, ó ní kíní o, ó ní ẹ máa ṣe kíní o, ẹ báwo ṣe sọ Yorùbá ẹ, ó ní ẹ ẹ fi Dókòwò.
máa fi dókòwò, kẹ́ fi jèrè.
So àpẹẹrẹ ni Jésù ń sọ, òwe ló ń pa fún wa. So ẹ̀bùn yẹn, òun ní iṣẹ́ tó gbélé wa lọ́wọ́. Tèmi lè jẹ́, èmi lè jẹ́ akọrin ẹ̀mí, ẹ̀yin lè jẹ́ ajíhìnrere nínú ìjọ, ẹ̀yin lè jẹ́ olùṣọ́ àgùntàn, ẹ̀yin lè jẹ́ wòlíì, ẹ̀yin lè jẹ́ àpọ́stélì. Ẹ̀bùn kọ̀ọ̀kan tí a ti fún ẹni kólùkù yẹn, òun ni Jésù ń sọ bẹ́ẹ̀, ká fi ṣe kí ni o, ká fi jẹ èrè. So that is a primary assignment èmi gẹ́gẹ́ bí àfojúsùn èmi gẹ́gẹ́ bí akọrin ẹ̀mí. So iṣẹ́ ìránṣẹ́ orin yẹn, ó gbọ́dọ̀ ó jẹ́ èrè fún Ọlọ́run. That is my primary focus. Èrè fún Ọlọ́run yẹn kì í ṣe nípa jíjèrè ọkàn nìkan o. Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi lo ẹ̀bùn rẹ̀ láti fi mú èso wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ nípa ti ìyìn ni, ká yìn undiluted praise. Undiluted praise. Ká yìn, à ń ṣe kí ni o, à ń so èso fún Ọlọ́run nìyẹn. Nítorí kò lè yin ara rẹ̀.
Rárá.
Kì wá ń ṣe pé ta fẹ́ yìn sọ pé àwọn èèyàn lè sọ pé, ah, eléyìí ó ṣe kí ni, ká wá mú tayé àwa dà pọ̀. Tó tí a bá lọ nú program mi, concert mi, ẹ tẹ̀ ní mọ̀ bóyá kí náà ń ṣe ń bí, ṣé wọ́n ń play club ni àbí jùjú àbí gbogbo náà tiẹ̀ ń ṣe, wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀. Ṣùgbọ́n undiluted praise fún Ọlọ́run wa, ìyẹn jẹ́ àkọ́kọ́. Ìkejì ni láti mú ọ̀pọ̀ ènìyàn wá sí ìjọba Ọlọ́run, torí ó ṣe pàtàkì. Ìyẹn gangan ni àfojúsùn Ọlọ́run tí àwa náà tí a dẹ̀ ní, tí a dẹ̀ ń lé, tí a dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe kí ni o, ó máa ràn wá lọ́wọ́. So àwọn àfojúsùn pọ̀, but eléyìí tó jẹ́ primary assignment ni pé bí a ó ṣe mú èso yẹn wá fún Ọlọ́run, bá ó ṣe so èso ẹ̀bùn yẹn tá fi so èso fún Ọlọ́run, tá fi kó ọ̀pọ̀lọpọ̀ wá sí ọ̀dọ̀ Ọlọ́run, òun gangan ni Tó jẹ́ primary àfojúsùn wa.
Àfojúsùn yín. Ẹ ṣé púpọ̀, Ajínrere Ọmọwọlé Joshua. Inú wa dùn pé a pè yín lórí ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi fún títò ní tẹ̀sí jẹ́ wa.
Ẹ ṣé gan-an sir.
A sì lérò pé bàbá tún pè yín lọ́jọ́ mi pẹ́ tó jẹ́ wa lórí ètò yìí.
A ó jẹ́.
Ẹ ṣé púpọ̀. Ní ìsìn a fẹ́ yọ̀ǹda yín, ṣùgbọ́n ẹ wà lọ sórí àga tẹ́ lọ rè kọrin fún wa fún ìṣẹ́jú bíi 2 tàbí bíi 3. Mo fẹ́ kẹ́ bá mi dágbére fún wọn torí pé ẹ lè má lórí ọ̀fẹ́ láti dágbére fún nígbà ẹ bá máa fi gorí stéèjì ní ìsìn láti lè kọrin fún wa. Ẹ bá dágbére fún gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé fún ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Kẹ́ bá wa endorse ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, ẹ lè fún ní náà fún ká máa bá wa wo ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, máa wo ìkànnì Kaftan TV Yorùbá láàrin ìṣẹ́jú kan.
Ó dáa. Ẹ jẹ́ n kọ́kọ́ fi ògo fún Ọlọ́run kí tó dágbére. Mo máa ń kọrin kan, mo ní: O ṣé, o ṣé o, o ṣé Olú ọ̀run, o ṣé o bàbá mi tó fún mi láyọ̀ rẹ, tó ṣe mí lóhun èlò rẹ, ìyẹn fún ògo rẹ. Ọkàn mi dúpẹ́ dúpẹ́ o tó wá mi rí, èmi ẹrú ní ìgbà kan, Jésù Kristi sọ mí dọmọ. Ó pẹ̀lú àwò tó ń bọ̀ lọ́nà, ẹ̀mọ̀ pé ó máa bá wa láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa tó ń bẹ nílé tẹ́ tí ń wò wá látàárọ̀, mo dúpẹ́ pé ẹ̀yin náà ń wò wá. Mo dẹ̀ gbà ládùúrà ní pé ibi ò ní bá wa lórúkọ Jésù.
Àmín.
So mo kí yín, mo dẹ̀ kí Kaftan
TV
tí wọ́n gbà wá ní àlejò ní ọjọ́ èní. Ẹ máa kàn kọrin ṣókí kan, ọdún àpláni tẹ́lẹ̀ bọ̀ wọ́n ní ká kọrin akẹ́kọ̀ọ́. Kaftan TV ẹ máa gbọ́, èé o, Kaftan TV ẹ máa gbọ́, bó ṣe lówùúrọ̀, bó ṣe lọ́sàn-án, bó ṣe lálẹ́, nígbàkúgbà, lóòrèkóòrè, níbikíbi tẹ́ bá wà, Kaftan TV ẹ máa gbọ́.
Ẹ ṣé púpọ̀. Eléyìí tẹ́ ṣeun náà ní jóun. Ajínrere Ọmọwọlé Joshua náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín tàṣíjọ́ ní ìfọ̀rọ̀wérọ̀ látẹ̀ẹ̀kan. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a fi ìbéèrè kan náà síta, tí a sì sọ wípé kí ni orúkọ ẹni tí ó gba ọba Ahasuerusi ní ìmọ̀ràn láti yọ Fásitì nípò. Àwọn ènìyàn sì tẹ àtẹ̀jíṣẹ́ wọlé, àwọn tí wọ́n lórí ọ̀fẹ́ láti gbà á, torí pé kì í ṣe ọ̀pọ̀ èèyàn ni ó lórí ọ̀fẹ́ láti gbà á. Bí ẹ̀yin bá ti gba ìdáhùn sí ìbéèrè ọ̀hún bá ṣe ń jáde báyìí, ẹ̀bùn yín náà yóò máa wọ orí fóònù yín tololo tololo. Àmọ́ ẹ jẹ́ kí n mú ìdáhùn rẹ̀ wá. Ó wà nínú ìwé Ẹ́sítérì bákan náà, gẹ́gẹ́ bí ti ọ̀sẹ̀ tí ó kọjá lọ́hùn tí mo wí fún yín wípé nínú ìwé Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 7 ni ìdáhùn ti ẹni tí à ń pè ní Ádásà wà. Mo wí fún yín pé Ádásà ni Ẹ́sítérì, Ẹ́sítérì ní jẹ́ Ádásà. Àmọ́ ti ọ̀sẹ̀ tó kọjá yìí, orúkọ ẹni tí ó gba ọba Ahasuerusi ní ìmọ̀ràn, òun náà ni ó wà nínú ìwé Ẹ́sítérì orí 1 ẹsẹ̀ 16. Memukani lórúkọ rẹ̀. Ó ní Memukani sì dáhùn níwájú ọba àti àwọn ìjòyè pé Fásitì ayaba kò ṣẹ̀ sí ọba nìkan, ṣùgbọ́n sí gbogbo àwọn ìjòyè àti sí gbogbo àwọn ènìyàn tí ó wà ní ìgbèríko Ahasuerusi ọba. Memukani ní orúkọ rẹ̀ tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní Memukan. Nínú ìwé Ẹ́sítérì orí 1 ẹsẹ̀ 16 láti rí ìdáhùn sí ìbéèrè ọ̀hún. Bí ẹ bá ti gbà á, ẹ̀bùn yóò wọlé sórí fóònù yín tololo tololo náà nù. Ìbéèrè wo la wá jù síta fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí àwọn ènìyàn yóò tiẹ̀ tún fi ṣe ìfàjẹ? Níbo ni a ti lè rí ẹsẹ̀ ọ̀rọ̀ yìí nínú ìwé mímọ́? Ẹ rántí aya Lọ́ọ̀tì, ẹ rántí aya Lọ́ọ̀tì, níbo ló wà nínú ìwé mímọ́? Ẹ fi ìdáhùn yín ránṣẹ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08030778593. Orúkọ yín àti ibi tí ẹ ti ń tẹ àtẹ̀jíṣẹ́, ẹ rí i pé ó wà ń bẹ̀. Ẹ sì ràn á lọ́wọ́ náà pé nọ́mbà tẹ́ wá fi tẹ àtẹ̀jíṣẹ́ òun, ẹ jẹ́ á mọ̀ bóyá MTN ni, bóyá Glo ni, bí Airtel ni. Mo fẹ́ máa polówó fún wọn, ó yẹ kó ti yé yín. Ẹ subscriber tẹ́ jẹ́ o, ẹ wàá fi sí sùngbà bá fẹ́ sẹ́ǹdì owó sórí fóònù yín, tẹ́ bá gbà á, ẹ yóò lè rọrùn, kò ní nira fún wa. Ìbéèrè ọ̀hún lẹ́ẹ̀kan sí kí ẹ ní ó wí pé ẹ rántí aya Lọ́ọ̀tì, níbo la ti lè rí nínú ìwé mímọ́? Ẹ kọ bẹ̀ jáde pẹ̀lú orúkọ àti ibi tí ẹ ti ń ta àtẹ̀jíṣẹ́, yóò dára fún wa lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ní ìsinyìí, Ọmọwọlé Joshua náà ni ó máa lọ sí orí lórí stéèjì tí wọ́n máa kọrin fún wa láàrin ìṣẹ́jú 2 tàbí 3 kó tó di pé a máa pàdé ní abala tí ó kẹ́yìn rẹ̀ ní orí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi tí a pè ní Ìhìnrere náà. Ẹ má yí kó mẹ́, nígbà bá fi padà dé, a jọ máa tẹ̀síwájú ní abala ìhìnrere náà ni mo ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ronú rẹ̀ ara mi, ronú rẹ̀ ara mi, tóráyé ń lọ sí òpin, òpin tí fẹ́rẹ̀ dé tán. Ronú rẹ̀ ara mi, ara mi ò ronú rẹ̀.
Ronú rẹ̀ ara mi, ronú rẹ̀ ara mi, tóráyé lọ sí òpin, òpin tí fẹ́rẹ̀ tán. Ronú rẹ̀ ara mi.
Ẹ wo kòkó mọ́ tó ṣe bóun ò ní kú tó sáyé dá wa lọ. Ayé jẹ́ dodo gbàgbé òdodo, wọ́n ti gbàgbé Olúwa. Jésù ní mímọ́ bá dé, ṣé n ó bá gbàgbọ́ láyé mọ́? Ẹ wo báyé ṣe dá o, a ò ṣe fẹ́ Ọlọ́run mọ́. Mo láyé ń lọ sí òpin, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé tán. Ronú kọjọ́ tó lọ, ó bá ronú rẹ̀.
Rẹ̀ ara mi,
Ara mi ò ronú rẹ̀.
Ronú rẹ̀ ara mi, tóráyé lọ sí òpin, òpin tí fẹ́rẹ̀ tán. Ronú rẹ̀ ara mi.
Kí láyé jẹ́ o ara mi?
Asán ní ilé ayé,
Asán ni.
Ilé ayé yìí òfò, asán nínú asán, gbogbo rẹ̀ asán ló jẹ́.
Gbogbo kìràkìtà ẹ̀dá láyé, ẹsẹ̀ mẹ́fà péré ló mọ́. Kò sóhun tá a mú wáyé o ara mi, kò sóhun tá ó mú lọ. Tó o bá kú tán, ṣó máa kó o máa gbàdájọ́? Irú ìdájọ́ wo ni tìrẹ ara mi? Kò mí àròkì lọ́kàn rẹ̀. Jésù kú fún tèmi tìrẹ ara mi, kábàlẹ̀ níye ò ayérayé. Bí kò Jésù bá já sásán lórí rẹ̀, ìyà ayérayé nìyẹn fún ọ. Tètè ronú gbogbo ẹ̀dá o, kó lè délé ògo. Ó bá ronú rẹ̀.
Rẹ̀ ara mi,
Ara mi ronú rẹ̀.
Ronú rẹ̀ ara mi, tóráyé lọ sí òpin, òpin tí fẹ́rẹ̀ tán. Ronú rẹ̀ ara mi.
Kí làmì wálé ayé máa yà fún náà? Ara ẹ̀ wí fún mi.
Ara ọmọ máa yé mi, ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀, àti gbàgbé Olúwa.
Ẹ wo àgbẹ̀ tó lọ sóko, tó lọ gbin kòkó sóko, tó wá dọjọ́ ìkórè tó kòkó lọ láti lọ kó èrè oko. Ṣé ó wá possible kó kárẹ̀sì lórí kòkó?
Is it possible? Ara mi kò ṣeé ṣe. Impossibility ni ẹ́, ara mi kò ṣeé ṣe. You will reap what you sow, ohun tó bá gbìn ló máa ká.
Ó bá ronú rẹ̀.
Rẹ̀ ara mi,
Ara mi ò dáadáa.
Ronú rẹ̀ ara mi.
Ro ro lọ.
Tóráyé lọ sí òpin, òpin tí fẹ́rẹ̀ tán. Ronú rẹ̀ ara mi.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.